Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ níjọ́ ọjọ́ nítorí ọjọ́ tó máa kù èmi nìkan àti ẹ̀yin nínú sàárè tí gbogbo ẹbí àti ará tí wọ́n á lọlé. Tákù mi, tákù àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí àti iṣẹ́ ọwọ́ mi tí màá dẹ́ kéré ẹ̀ níwájú Ọlọ́run Ọba. Ó máa ṣòro díẹ̀ because opinions have been formed. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ ṣe é nítorí tí mi ì bá tún ṣe é, àbòsí ni. Product academic ni mi. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tó ṣe marriage ló di Mùsùlùmí rárá. Mo sì dùn Mùsùlùmí for over 4 years kí n tiẹ̀ tó pàdé ọkọ mi rárá. Tí Ọlọ́run bá dẹ̀ fẹ́ fún èèyàn ní ládàá wípé à ọmọdé èdè Mùsùlùmí, academic lọ́lọ́run ó fún. Because I was one of the students and I'm still one of the students. Ẹ dẹ̀ wá gbọ́ mi dáadáa. Kò sí ẹ̀dá Ọlọ́run alààyè tí a bí tàbí tí a dá tó máa dúró níwájú mi tó máa insult Christianity religion tá a tún jọ rẹ̀ mi mọ́ láyé. Because insulting Christians means you are insulting my brothers, my sister, my father and my mother. Mi ò lè wà ní abẹ́ acadip kí n máa gbọ́ ọ̀rọ̀, kí n wá máa gbọ́ kó máa insult Jésù Kristi, kí n wá sọ wípé ọjọ́ pé màá gba Islam lọ́wọ́ ẹ̀ rárá. Gbogbo àwọn fídíò tó ń cut and join tí wọ́n fi ń hàn, èmi wà lábẹ́ preaching yẹn. Cut and join ni. Cut and join náà, ogun ẹ̀ ti jà mí rí. Tẹ́ ẹ bá rántí, lórí ìkànnì yìí náà ti cut and join nínú ọ̀rọ̀ tí mò ń sọ nípa òṣèlú tí wọ́n ní Mẹ́wọ̀láka sọ wípé kí gbogbo ìyàwó ìyáálé ilé lọ kú. Ó dàbí ogun bí ní orí ìkànnì yìí ń gbà yẹn kó tó di wípé àwọn èèyàn dáadáa bẹ̀rẹ̀ sí ní gbé full video yẹn jáde kí àwọn èèyàn tó sinmi. Ní orí ìkànnì yìí ni wọ́n ti gbé voice mi jáde tán ló ń bú ìyáálé ẹ̀. Nígbà táṣìírí tú tán, òkú òru la ṣe tá a mọ ibi tógun ti jà wá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fídíò tí wọ́n gbé kiri tó ń sọ wípé Malam Yusuf Adépọ̀jù Akadip ó bú Jésù. Comparative religion ni Malam Yusuf fi máa ṣe dáwà ẹ̀. Nínú fídíò yẹn, he was actually talking about iyì tí Ọlọ́run gbé fún Jésù gẹ́gẹ́ bí òjíṣẹ́ rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Malam Yusuf kọ́ ló sọ wípé òjíṣẹ́ Ọlọ́run, òun kọ́ ló sọ wípé prophet ni Jésù. Alukurani ló sọ bẹ́ẹ̀, ẹ̀sìn tiwa ló sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí. Ìgbà tó ń ṣe dáwà fún àwọn Kìrìsìtẹ́nì tí ó ń try láti fọ àwọn mùsùlùmí mọ́ wípé mùsùlùmí tí ò bá reference Jésù Kristi tàbí any of his prophets like Moses, David, Elisha, Elijah, Job, wípé kì í ṣe mùsùlùmí gidi, wípé àwa mùsùlùmí gan a reference Jésù, a respect Jésù, a bọ̀wọ̀ fún Jésù ju àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì lọ. Níbẹ̀ ló ti kó àti àwọn Bible yẹn síta wípé because of republishing tí oníkálukú ní King James Version, kíní kan version, kíní kan version, there is some statement written in the Bible tó portray Jésù as who is not. But how can you say a old Jesus went into the farm, ó lọ jẹ àgbàdo? A whole Jesus ó lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ by telling that person pé Ọlọ́run ní fi ṣe without proper negotiation wípé no, Is a misinformation, error ni lọ́wọ́ àwọn tí wọ́n tú Bible kọ, tí wọ́n tú kọ, tí wọ́n gba àwọn èèyàn láàyè láti tú ìṣe sí so many languages. Ẹ rántí, àwa Yorùbá gan discover wípé error wà nínú tí Àjàyí Crowther sọ tó pe el kìíní ní ọ̀run àpáàdì, tí wọ́n jẹ́ ká mọ̀ pé àpáàdì is just like àtùpà kékeré tó ń jó. That was what he was doing. Malam Yusuf Adepoju will never insult Christ Jesus, nítorí pé ọjọ́ tó bá insult Jésù, ó ti tàpá sí òfin Ọlọ́run wípé a gbọ́dọ̀ tàbùkù any of the prophet of Allah. Eléyìí tí wọ́n ló ń pe àwọn ẹnìkan pè wọlé tó ń sọ wípé dídìrín làwọn Kìrìsìtẹ́nì, ẹni tó kọ̀ tí kìíní yẹn kò gbé previous caller jáde. Ohun tó bí ọ̀rọ̀ yẹn ni pé lẹ́yìn gbogbo àlàyé yẹn, a Christian brother called and was raining curses and abuses on Malam Yusuf Adepoju. Ìyẹn dẹ̀ wo wípé òun wà lórí media, kò gbọ́, òun ò gbọ́dọ̀ bínú. He was just laughing. Kí another Muslim tó rò wípé òun fẹ́ gbèjà Malam Yusuf kó tó pè wọlé lẹ́yìn ìgbà tẹ́yìn lọ tó ní dídírìn dídírìn làwọn Kìrìsìtẹ́nì yìí ládùú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, òun ni Malam Yusuf ṣe ń rẹ́rìn, because téèyàn bá rẹ́rìn, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkú, ẹ̀rín náà fi ń rín. I'm not saying this to cover him. Òun fúnra rẹ̀ ó jẹ́ èèyàn kan tí ò ní ṣàlàyé tó máa fi ìjà fọlọ́run jà. But I think I owe Akadip, not even Malam Yusuf, that tí n bá pè èèyàn ní orísun mi, tí n bá pè èèyàn ní bàbá mi nínú Islam, tí àwọn èèyàn dẹ̀ ń parọ́ ọmọ torúkọ ẹ̀ ń bàjẹ́, I think I owe him that much. Ó wá kù sí ọwọ́ àwọn ènìyàn láti fi etí ìfẹ́ gbọ́ àbí fi etí ìkórìíra gbọ́. Ohun tó ṣẹlẹ̀ sí Malam Yusuf yìí, ogun lé ni. Àwọn mùsùlùmí ẹgbẹ́ wa náà tí wọ́n fẹ́ ba iṣẹ́ dáwà ẹ̀ jẹ́, àwọn ni wọ́n cut, tí wọ́n join, tí wọ́n wò wípé a máa jẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì ètè. Àwọn mùsùlùmí ẹgbẹ́ wa ló pè ní antichrist. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń gbọ́ wípé Malam Yusuf bú Jésù, ó insult Christianity religion, àhesọ ó sọ bẹ́ẹ̀. Fídíò náà rè bọ́n ṣe kọ́ ti ẹ̀, ó sọ bẹ́ẹ̀, mo dẹ̀ etí ètí máa yí látẹ̀ní lọ, ẹ̀ ó sọ bẹ́ẹ̀. Bọ́rọ̀ ṣe ń travel nìyẹn. Malam Yusuf will never insult Jesus. Kí èmi tí a bí nílé Kìrìsìtẹ́nì, tí mo nífẹ̀ẹ́ bàbá àti ìyá mi àti àwọn ẹ̀gbọ́n mi àti àbúrò mi, kí n gba ẹ̀sìn Islam, kí n tiẹ̀ fi etí sí nǹkan tó ń sọ about lawsuit tí òbí bọ́n ṣe raise àwa nílé wa, tí òbí wa àti àgbàlagbà míì bá ń jà, kò kàn wá, a gbọ́dọ̀ dá sí, òfin ilé wa ni. A dẹ̀ gbọ́dọ̀ má rí ẹni tó ń bá dádì wa àbí mọ́mì wa jà lọ́jọ́ kejì ká má kì, àfi tá a bá kì tí ò bá dá wa lọ. Malam Yusuf ní àwọn gbọ́n mi sí kan omi ò tó pẹ̀lú àwọn tí wọ́n jọ ń jọ pé ara wọn ní àgbà Islam, ìyẹn ò kàn mí, mi ò gbọ́dọ̀ dá sí gẹ́gẹ́ bí ọmọ tá a bí nílé rẹ̀ tó lẹ́kọ̀ọ́, mi ì gbọ́dọ̀ take side. But lórí lawsuit, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ ó ń gbéyàn lọ kóòtù, ó kidnap èèyàn, ohun tí àwọn tó ń bájà fẹ́ kẹ́ ẹ believe nìyẹn. Ogun ẹnu ó jẹ́ àyànjú ogun ìbọn àti àdá lọ. But I want you to know this: kó tó di wípé Malam Yusuf bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti sue àwọn èèyàn fún defamation, ayé tiẹ̀ gan ti fẹ́ bàjẹ́. Dídákẹ́, má dá wọn lóhùn, má bá wọn jà, má fọ ara ẹ mọ́, ó ti fẹ́ bà ayé tiẹ̀ jẹ́, ó ti fẹ́ bà ayé ẹbí ẹ̀ jẹ́, ó ti fẹ́ bà orúkọ bàbá ẹ̀ jẹ́. Kí àwọn èèyàn tó sọ wípé ṣé bó ṣe máa máa rò, kódà ó ti dé airport tí wọ́n ti sọ wípé wọ́n ní terrorist nìyẹn, tí wọ́n dá dúró for hours, tí wọ́n ṣàjẹ́, kó tó wù wípé nítorí àwọn ọmọ mi, nítorí ọjọ́ ọ̀la mi, gbogbo àwọn tó ń bà mí lórúkọ jẹ́ yìí, máa gbé wọn lọ kóòtù kí wọ́n wá provide evidence. Tí a bá dẹ̀ rí ẹnikẹ́ni ní ọjọ́ iwájú ibi tó ti ń dúró dè mí, máa tender ẹ̀ as proof wípé a lọ kóòtù o. Ìbanilórúkọ jẹ́ lásán ni nǹkan tí màá kàn sọ nípa nìyẹn ni. Àdẹ lè tàyàn lọ́fà tàbí ká mẹ́gba dání, ká máa na ọmọ, ká máa tún sọ fún ọmọ wípé kó má kéé. Ó lè bú mi lọ́dún 10 kí n má sọ̀rọ̀. Ohun tó dẹ̀ bú mi fún, ó lè bú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi fún oṣù kan.
Kó lóun ò ní í gbà. Oníkálukú ló mọ bó ṣe ń react. Àwọn ọlọ́pàá tẹ̀ ẹ̀dẹ̀ sọ wípé Malam Yusuf ní agbára lórí ọlọ́pàá kan. Ọlọ́pàá Nàìjíríà, wọ́n á ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ, gẹ́gẹ́ bí òfin ṣe ní kan ṣe. Kò sí individual tó ní agbára láì ṣe president àbí governor. Kódà president àti governor gan, they must command the police force according to what the law says ni. Gbogbo ohun tó ń sọ yìí, àhesọ lásán ni. Mo wá sọ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Kìrìsìtẹ́nì, Malam Yusuf kò tàbùkù ẹ̀sìn yín, kò insult Jésù, nítorí wípé tó bá insult Jésù, kò ṣe ẹ̀yin nìkan, ó ṣe Ọlọ́run ọba tó dáa, ó ṣe Allah tó lòun bọ, tó lòun sìn. Kò dẹ̀, mo dẹ̀ sure wípé Malam Yusuf ò ní fẹ́ rí ìbínú Ọlọ́run. I owe Academic this much. Wọ́n rán mi lélẹ̀, kò sẹ́ni tó bẹ̀ mí lélẹ̀, but ẹni bá mọ rere, Bíbélì yìí ní ẹni tó bá mọ rere tí ò ṣe, ó ní ó bá mọ rere tí ò bá ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ni. That was why I said, let me just come and clear this. Ẹni tó bá máa gbọ́ á gbọ́ o. Ẹni tí ò bá dẹ̀ ní gbọ́, tó jẹ́ pé ìdùnnú ẹ̀ ní wípé yes, afẹ́kàn ètì ẹ̀, kò ní gbọ́. Bọ̀ ẹ rántí bí Malam Yusuf ṣe ní àwọn Kìrìsìtẹ́nì tó fẹ́ convert sí Muslim, bẹ́ẹ̀ náà ni mo ní àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ dá mi padà, tó dẹ̀ jí ọ̀rẹ́ mi, nítorí pé ìfẹ́ tán ní sí mi. Let me cite example, Pastor Nat Ọmọkẹ́hìndé Adéjùwọ̀n. Ẹ tó bá jẹ́ wípé achievement kan tó ní ní ilé ayé ni láti dá mi padà sínú Kìrìsìtẹ́nì, kí wá máa wàásù Jésù, it will be fulfilled. He loves me and he believes that Jésù tó ń tọ́wò oyin ni, kí n padà kí n wá máa tọ́wò. And he remains my daddy, my friend. We discuss a lot and no offense taken. Madam Bisi Aláwìyé tí mẹ́wọ̀n lákàbá sọ wípé, "Mama, ó yá, mo fẹ́ wọ ṣọ́ọ̀ṣì yín lénìí, mo fẹ́ fi ayé mi padà fún Jésù." Madam Bisi Aláwìyé, wọ́n á compose album fún mi and they are my friend. Ọ̀nà tí wọ́n mọ̀ tó dáa lójú wọn, tí wọ́n wò wípé wọn ò fẹ́ kí n ṣe gbé náà, fẹ́ kí n tọ̀, kí n wá mú wọn lọ́tà rárá, ìfẹ́ ni. So if you think why tó ṣe fẹ́ convert Christianity sí Mùsùlùmí, mo ní àwọn Christianity náà tó fẹ́ dá mi padà. A máa ń pè ní ìjèrè ọkàn sínú ẹ̀sìn. Ẹ̀yin pè ní ìjèrè ọkàn fún Jésù, àwọn á pè ní dáwà. Ẹni lọ sí kínní, lọ wá gbogbo àwọn àgùntàn tó ti sọnù. Is that not what the Bible say? Bẹ́ẹ̀ náà ni Malam Yusuf àtẹlẹ́sìn kẹta àti Kìrìsìtẹ́nì tó bá jèrè ọkàn wọn sínú Islam, ládàáni níwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, nítorí gbogbo ọ̀rọ̀ tó bá ti ẹnu wa jáde, rumour ni, propaganda ni, manipulating ni, gbogbo ẹ̀ la máa jíyìn níwájú Ọlọ́run ọba. Malam Yusuf is not an antichrist. He loves Jesus. He respects Jesus. And he will never insult Jesus. Not because he fears anybody, but because he fears Allah. And that is one of the laws. Òfin tí Ọlọ́run gbé kalẹ̀ fún gbogbo Mùsùlùmí àgbáyé. Mẹ́wàá láka lórúkọ tèmi. I am proudly a product of Academic. And Malam Yusuf is my father and will remain my father in Islam. And we both love Jesus. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.